Kò jẹ̀bi. Ṣé mo rántí ọjọ́ kan nígbà tí, kí lórúkọ máa eléré tó yọ̀gò?
Saheed Òṣùpá.
Saheed Òṣùpá, ó yọ̀gò náà, ó fẹ́ fọ́gò, ó ti fẹ́ padà sí ní tẹ́lẹ̀, ó fẹ́ dálẹ̀ kíjọba mú nǹkan tó ṣẹlẹ̀ lórí iye tó ń dáná fi gbà, ó ti fún wọn dẹ̀ gbogbo ibò ẹbí wà káàkiri. Kò yẹ kó dé church àti mọ́sálásí, tọ́rọ́ mi pé ogun tó wà nínú ilé látòrí ẹ̀ sá lọ mọ́sálásí, ogun tó wà nínú ilé látòrí ẹ̀ sá lọ sí church. Ṣùgbọ́n ogun tó wà ní church àti mọ́sálásí ń sìn, ó ju kèrè mi lọ, ó ju kéèyàn fẹsẹ̀ ní láti bí lọ sí Mẹ́kà, because wọn ò láàánú mọ́, kò dẹ̀ sí ìfẹ́. Ó dẹ̀ rántí pé nínú love láti yọ love.
Nínú love.
Láti yọ love, nínú love láti yọ like. So kò sẹ́ni tó love yìí wọ́n sọ owó, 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 owó. Ìmọ̀ tí mọ́tò bá já sí galloping lẹ́kọ̀ọ́, tó já sí gutter ń sìn, Yorùbá tó bá bá gbé jáde, á ní kílẹ̀ fẹ́ fún wa?
Fún wa lówó wa ni.
Ẹ wo ibi tó ti rí. So níbo la ń lọ? Wọ́n sì ọmọlúwàbí ti kú yìí, ọmọlúwàbí pàpà ti kú, wọ́n ti sìnkú ẹ̀. Ìyẹn pé wọ́n ṣe gbé sí mọ́ṣúárì, wọ́n ti sìnkú ẹ̀. Ibi tá a ti lè bá ọmọlúwàbí ní Ìbàdàn àti Lóńdó àtẹniwé, ó ti jìnnà.
Kwara ńkọ́?
Ẹ sọ, ọmọlúwàbí ti lọ, ti pẹ́, ó ti gbàgbẹ́ wọ́ mi. Nígbà tí flood ti wọ Kogi ní ọmọlúwàbí ti bómi lọ. Thank you, sir.
Ó túmọ̀ sí
Tabalika wò dára sà, nínú ìwé tí a fẹ́ ṣe ìkújáde yìí sà, ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ, ọ̀rọ̀ Tinubu.
Yes, sir.